Hello, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ o, àti bó tẹ̀sí wò wá. This is CrossBlog XTV. Don't forget to subscribe, like and share. Bàbá Adébáyọ̀ tún ti jáde o lórí ọ̀rọ̀ ilẹ̀ Òwòrò tí àwọn ìjọba Lagos State gbà. Wọ́n ní gbogbo àwọn tó gba ilẹ̀ yìí lọ́wọ́ àwọn tó ní ilẹ̀, nǹkan tí ojú wọn máa rí, ẹnu wọn ò ní lè fẹnu ròyìn o. Wọ́n ní kò sẹ́ni tó ṣerú eléyìí tó mú jẹ. Ẹ Governor Sanwó-Olú, wọ́n ní kẹ́ lọ look into this o. Ẹ tẹ́ bá rántí, láìpẹ́ yìí náà, bàbá JP Confam, àwọn náà ní ilé ní Òwòrò, wọ́n gba ilé wọn, wọ́n wó ilé wọn. Ó dà kí bàbá yìí pariwo gan lórí íńtánẹ́ẹ̀tì. Èmi ò wá mọ outcome ẹ̀, bóyá wọ́n ti rí wọn sort out or wọ́n rí wọn sort out. Wọ́n lè tún wá sọ nípa olórin tó máa ṣẹ̀sín lórí íńtánẹ́ẹ̀tì, lórí ayélujára. Wọ́n ní gbogbo ẹ̀ ti ń ṣẹlẹ̀ báyìí o. Ẹ jọ̀ọ́, ẹ wá nǹkan fìdílé, ẹ fìdílé nǹkan, ẹ jẹ́ ká gbọ́ gbogbo ẹ̀kúnrẹ́rẹ́ revelation yìí lẹ́nu bàbá Adébáyọ̀.
Ìyẹn rán mi létí kankan lánàá.
And those my children, they reminded me of something yesterday.
Wọ́n ní àwọn tó gbalẹ̀ Òwòrò, ọba àti ìjọba Èkó tó gbalẹ̀ Òwòrò, nígbà tí àlùjọ̀ọ̀nù ń gbé bẹ̀, wọn ò ti ṣe lọ gbalẹ̀ bẹ̀.
That those that took over the land of Oworo now, when those lands were occupied with strange spirit, why didn't they go and occupy those lands there?
Wọ́n ní bàbá, ṣèbí àwa làwa lé àwọn ẹ̀mí àlùjọ̀ọ̀nù kúrò?
They said, "Father, Are we not the one that chased away those strange spirits?"
Ah, ẹ̀yin tẹ́ ẹ ti tẹ̀dó sówòrò tí ìjọba Èkó wá gbalẹ̀ yín, àwọn tó jọ gbà á àtọba, ẹ̀kọ́lẹ̀, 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 ohun Olódùmarè ni.
Those that have taken over your land at the Oworo, write it down. This is the voice of God.
Olúwa ní ọmọ mi o.
The Lord said, "My son,
Kò séyìí tí ó rú yè nínú wọn.
there is none of them that is going to survive it."
Ẹ̀kọ́lẹ̀ o.
Write it down.
Ibí lẹ wà ní Sunday tó kọjá.
You were here last week, Sunday.
Olúwa sọ fún mi pé
Lord told me that that fire,
iná iná máa pọ̀ níbi gbogbo.
There will be fire outburst, inferno everywhere.
Ó tún sọ fún mi pé
I said, "Write it down."
Ohun tí ó ṣẹ ni o.
Is what is going to happen.
Ẹ wo bí iná ṣe jó. Ẹ tí ì rí nǹkan kan o. Jẹ́ níwọ̀n bá tó kù yìí.
You see, for the remaining days,
Àgbàrá ẹ̀jẹ̀ máa ṣàn.
there is going to be bloodbath.
Ó ní mo fi pe àdúrà fún yín pé ẹ gbàdúrà.
That's why I call the prayer point that God should protect your own home, your own family.
Ọlọ́run pa ilé yín mọ́. Jẹ́rìí tá a bá ní kágbàrá ẹ̀jẹ̀ máa ṣàn, à ń sún ọjọ́ a tún sún ọjọ́ ìjìyà wa sí ẹ̀yìn.
If we say there should be no bloodbath, that means we are postponing the days of our punishment.
Ohun tí Olúwa bá wí ni èmi ó wí.
I'm going to say whatever the Lord says.
Kò sí ẹ̀dá alààyè
There is no human being
tí máa ń ṣíwájú ọjọ́ rìn.
that will go ahead of the day.
Ọjọ́ á kọ́kọ́ rìn.
The day will go first before any living being will step out.
Kẹ́dá alààyè tó rìn ni. Àyájọ́ Olódùmarè ni.
That is the authority of the Almighty God.
Ìdájọ́ yóò ṣẹlẹ̀.
Judgment is going to happen.
Jẹ́rí.
You see,
Ẹ jẹ́ kí n kọ́kọ́ jí ijó politician kan, ó máa lọ, ó ti kú, ẹ kàn ń wò lórí iṣẹ́ àní.
Let me dance the dance of a politician. He's going to go, he's gone, he's dead. You are just looking at him sitting on the chair.
Ẹ ń wò wọ́n ló.
You are just looking at them sitting on the chair.
Ó máa lọ, ó ti kú.
They're going to go, they've gone, they are dead.
Àwa ti rí nínú ẹ̀mí kó ti lọ.
We've seen it in the spirit realm that is gone.
Ẹ kàn ń wò lórí iṣẹ́ àní.
You are just looking at him on the chair.
Kí n forin sí dé kòtò pátápátá.
Let me use that song to escort him.
Ilé ló lọ tarara, ilé ló lọ tarara, àwọn politician ń relé o, ilé ló lọ tarara. Ẹ máa tó gbọ́ news.
You're going to hear the news, the breaking news very soon.
Ọlọ́run bọ́ bí Ọlọ́run ti tóbi tó.
As big, as mighty as God is.
Ẹ wò sá.
Look at it.
Ó ti tóbi tó láàrin àwọn ọmọ Ísírẹ́lì.
As big, as great as he is among the Israelites.
Ó tóbi kọjá bẹ́ẹ̀ o.
He is so great and is greater than that
Ní orílẹ̀-èdè Yorùbá tí a wà yìí.
in Yoruba land.
Ẹ̀yin lẹ̀yin ń gbóríṣà lékè.
It is you that you are exalting idols.
Èmi o.
I as a person.
Èmi o.
I as a person.
Èmi o.
I as a person.
Bẹ́ẹ̀ ni bá wọn gbóríṣà lékè láéláé.
I'm not going to join them to exalt idols.
Àwọn ọ̀gá mi yẹn sọ lánàá.
Those my boss, they were telling me yesterday.
Ìkànnù wọn, Prophet Rufus, ó ní bàbá, ó ní ẹ ti ẹ̀gbọ́n náà. Àwọnú ẹgbẹ́ ayé ńgbà tá a bẹ̀rẹ̀. Ṣé ńgbà tó ti wá di pé ìsìn làásẹ̀ wá wọnú ẹgbẹ́ ayé oníkàmárì?
He said, when we started, we did not join any secret cult. Is it now that we're going to join a secret cult? Never.
Praise the Lord.
Hallelujah.
Praise the Lord dáadáa.
Hallelujah.
Ah. Yorùbá ní Ọlọ́run.
Yoruba land has God.
Yorùbá ní Ọlọ́run gan.
As Yoruba race, we have God.
Ì máa mú inú mi dùn pé mo jọmọ Yorùbá.
It makes me happy that from the Yoruba tribe.
Ó tiẹ̀ máa ń múnú mi dùn
It delights my heart
pé mo tún wá wà nínú ìmọ́lẹ̀ tó tàn sínú orílẹ̀-èdè yìí.
that I'm in the light that is shining on Yoruba land.
Praise the Lord.
Hallelujah.
Ẹ ti gbàgbé message kan. Mo ní olórin kan.
There was a message I said a particular musician.
Ẹ̀yin tẹ́ ẹ bá ti rántí. Mo ní yóò ṣẹ̀ sí.
I said the musicians will be disgraced in this nation.
Lórílẹ̀-èdè. Mo ló máa ṣẹ̀ sí débi pé.
I said will be disgraced to the level that
Mo ní àwọn èèyàn tó ti pa
those that he has killed,
náà ti ń ṣe ẹ̀sín.
that he's been disgraced, have been disgraced.
Ẹ̀skíza, idà ń rìn káàkiri lórílẹ̀‐èdè.
Sword is moving all about in this nation.
Idà ìdájọ́
Sword of judgment is moving about in this nation.
ó rìn lórílẹ̀‐èdè yìí o. Yẹ́rì gbogbo àwọn tí máa ń gbágbádá wèrè tán máa ń ṣagbádá bí
You see those ones that put on their agbada as if they are the most honorable.
àwọn ọlọ́lọ́lá jùlọ yẹn. Ẹ bẹ́ mi sunkún.
You're going to cry with some of them.
Ẹ kọ́lẹ̀.
Write it down.
Praise the Lord.
Hallelujah.
Wòlíì mi wà tẹ́ ẹ bá sunkún.
There are some prophets, they're also going to cry with them.
Bíṣọ̀bù mi wà.
There are some bishops too.
Ìdájọ́ ti dé ni.
Judgment has come.
Ẹ bá sunkún.
They're going to cry with them.
Ọba mi wà.
There are some kings.
Àwọn ọba tẹ́ ń wò yẹn.
Those kings that you are looking at.
Ọ̀pọ̀lọpọ̀ wọn ní ẹ̀jẹ̀ ènìyàn pọ̀ nínú ayé rẹ̀.
Many of them, they are filled with the blood, their bloods before them.
Ẹ bá sunkún.
They're going to cry for them.
Praise the Lord.
Hallelujah.